Fọ́nrán kan jáde láìpẹ́ yìí níbi tí olóyè Sunday Igbòho tí wọ́n ti ń sọ wípé kí àwọn ọmọ Yorùbá kí wọ́n support ààrẹ Tinubu, àti wípé ńkọ́ o, àwọn gan ṣetán láti support ààrẹ Tinubu ní ètò ìṣèjọba. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti jáde lórí ọ̀rọ̀ yìí lẹ́yìn tí fọ́nrán yìí jáde. Bàbá Wọlé Dùyìlé ti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Wọ́n yànnàná àwọn kankan tí mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́. Ṣé ìgbésẹ̀ tí olóyè Sunday Igboho gbé yìí, ṣé ìgbésẹ̀ tó dáa ni? Kí ni èròǹgbà àwọn aráàlú? Kí ni àwọn ọmọ Yorùbá ń retí látọ̀dọ̀ olóyè Sunday Igboho? Ṣé ìgbésẹ̀ yìí, ṣé kìí ṣe pé olóyè Sunday Igboho ń já àwọn ọmọ Yorùbá kulẹ̀ láti tẹ̀lé olóṣèlú? Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ohun tí bàbá Wọlé Dùyìlé tí wọ́n sọ nínú fọ́nrán yìí. Tẹ́ ẹ bá gbọ́ wọn délẹ̀, ọ̀rọ̀ náà yé yín dáadáa o. Ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Mo mà tún kí gbogbo wa ní lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, lárúgbó lálejò lórílẹ̀‐èdè Yorùbá àti ní gbogbo àgbáyé táwọn ọmọ Yorùbá bá wà. Mo kí yín lórúkọ bàbá Akíntóyè, bàbá rere, bàbá alálùbáríkà. Mo sì kí yín lórúkọ Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Gidigba. Mo kí yín lórúkọ gbogbo ọmọ Yorùbá tó jẹ́ ògidì àti olóòótọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ sún mọ́ bí, jẹ́ kẹ́ ẹ já jọ sọ̀rọ̀. Mò ń gbọ́ pé àwọn posters kan wà nígboro pé ibi tí olóyè tó ti declare support fún Bọ́lá Ahmed Tinubu for election 2027. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pariwo, "Hey, ẹ kò dáa, Ìgbòho ó ṣe gbá, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó mọ̀." Ẹ jẹ́ kí n wá fi nǹkan tí ò yé yín kí n fi yé yín. Ṣé ń gbọ́ mi? Ẹ fetí balẹ̀ o. Ṣé ẹ rí ìgbésẹ̀ tí Ìgbòho gbé yẹn? Is a very wise and strategic step. Ó mú ọgbọ́n àti ọpọlọ àti strategy, mi ò mọ̀ bí mo ṣe fẹ́ pe strategic ní Yorùbá. Ó mú wá, màá dẹ̀ ṣe àlàyé. Ìgbòho kì í ṣe ọ̀dàlẹ̀. And he can never be ọ̀dàlẹ̀ láéláyé. Ìgbòho òjíṣẹ́ ni Ìgbòho bẹ́ẹ̀ ṣe rí yẹn. Ọba Olódùmarè níṣẹ́ tó fẹ́ gbé fún, ṣùgbọ́n àwọn nǹkan kan wà. Wọ́n tí igi bá wó lugi, tòkè ẹ̀ la kọ́kọ́ máa yẹ̀ kúrò. Mo gbọ́ táwọn kan ń discuss matter yẹn ní tí wọ́n ju kíní yẹn, program yẹn sí mi. Tẹ́nìkan sọ pé Ìgbòho ti sọ pé òun ti jáwọ́ ní Yorùbá Nation, òun ti ṣe. Ìgbòho ń ṣe ẹni tí ó máa sọ̀rọ̀ tá kò jẹ rárá. Tẹ bá rántí ní LADC àgbàdo bàbá Akíntóyè tó bá gbogbo àwọn Yorùbá tó kí wa, tó kí wa kú ọdún, tó tún fún wa nímọ̀ràn. Bàbá ń sọ fún wa pé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀, iṣẹ́ ò dúró. Ìgbésẹ̀ tí Ìgbòho gbé, ó mú, ó fa ọgbọ́n, ó ní ọgbọ́n nínú. It's a very wise and brilliant decision. Màá ṣàlàyé. Nínú ìkíni tí bàbá Akíntóyè kí wa yẹn, ó sọ ọ̀rọ̀ kan tẹ́ ẹ̀ bá ẹ, màá rán wa létí. Ó ní Ọlọ́run fún Ìgbòho lọ́gbọ́n tẹ́lòmí tó jẹ́ professor ò ní. Tó àwọn tán pera ní ọ̀jọ̀gbọ́n gangan gan, tán náà tán wọn ò ní, wọn ò rọ̀ ọ̀kan. Ọjọ́ iwájú ni Ìgbòho ń wò. Ẹ wò ìgbà tí wọ́n wá ka mọ́lé. Ìgbòho ní opportunity láti rí. Ṣé ó ṣe mọ̀ pé self defence kò ní ẹjọ́ nú? Ẹ wá ká mi mọ́lé mi, ẹ dẹ̀ fẹ́ pa mí. Tèmi náà bá dìde mọ́ mu, kò sí, kò sí. But Ìgbòho fi ọgbọ́n ṣe, wọ́n ní ọmọ ọ̀dọ̀ náà fi ọgbọ́n ṣe. Kò pa ẹ̀, kò fọwọ́ kàn wọ́n, kò tiẹ̀ gún wọn lọ́bẹ. Ó dẹ̀ sọ fún àwọn ará gbogbo tó wà nílé, ẹ má fọwọ́ kàn wọ́n, ẹ má yìnbọn sí wọn, ẹ má ṣe o. Ṣé ẹ rí pé ọgbọ́n yẹn ó ju agbára lọ? Tó bá jẹ́ lòmíì ni, á dìde pẹ̀lú wọn ni. Ṣùgbọ́n nítorí pé Ìgbòho jẹ́ ọlọ́gbọ́n ènìyàn, oníwà tútù, kò ṣe nǹkan kan.
Bàbá ní tó wáyé pé ó ti ṣe ni, wọ́n á declare gbogbo wa wanted, wọ́n á pè wá ní terrorist, wọ́n á declare bàbá Akíntóyè wanted, wọ́n á declare wípé òun ni leader of terrorists, wọ́n á dẹ̀ publish all over the world. Ṣé ẹ bá ti bà nǹkan jẹ́ ńgbà yẹn? Ẹ wá wo ọgbọ́n tọmọkùnrin yẹn fi ṣe. Now, election 2027 ń bọ̀. Èèyàn mẹ́ta at least tó máa gbé tó jẹ́ gbòógì ló fẹ́ contest fún election. Ẹnì kínní, President Bola Ahmed Tinubu tó jẹ́ ọmọ Yorùbá. Ẹnì kejì, which is likely, Àtíkù tó jẹ́ ọmọ Fúlàní. Àní ẹnì kẹta tí wọ́n tún jọ ń tara gbàngbọ̀n, ó jẹ́ Òbí. Òbí. Nínú àwọn mẹ́ẹ̀ta yìí àtàwọn míì tó tún máa gbé àpótí ní other political party, ẹnìkan péré náà máa dìbò fún, ẹnìkan péré nínú àwọn ẹnìkan yìí. Ìbá ṣe 16 làwọn fẹ́ gbé àpótí, kó ṣe 17, kó pé 20, ẹnìkan la máa dìbò fún, ẹnìkan nínú ká tiẹ̀ kọ́kọ́ mú àwọn mẹ́ta yẹn ná: Òbí, Àtíkù àti President Bola Ahmed Tinubu. Ta lẹ fẹ́ kí ẹ̀yin, ta rò pé ó yẹ kí Ìgbòho Òòṣà kó kí ò sí? Ṣé ẹ̀yìn Òbí ni àbí ẹ̀yìn Àtíkù? Tó bá jẹ́ ẹ̀yin náà, ẹ̀yin ta lẹ máa kí, ta lẹ fẹ́ fún ní support? Ṣé Òbí lẹ máa fún support àbí Àtíkù àbí Bọ́lá Ahmed Tinubu? Give it or take it. Bọ́lá Ahmed Tinubu ó sì a sì nígbẹ́kẹ̀lé bí ò tiẹ̀ pọ̀ nínú ẹ̀ ju àwọn tó kù gbogbo lọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ rí Ìgbòho, ó mọ ohun tó ń ṣe o, ohun tó dẹ̀ ṣe yẹn ó yé mi. Ẹ mọ̀ pé ẹni tó bá gbà yàn nígbà òjò, ẹlòmíì òun náà tún gba onítọ̀hún yẹn nígbà ẹ̀rùn ni. Wash my hand, I wash your hand when the time comes. Ṣé ẹ rí diplomatic step tí Ìgbòho gbé yẹn, ó wà pa. Ṣé ẹ mọ̀ pé tí gbogbo wa bá rally round lóòótọ́, tó ọ̀pọ̀lọpọ̀ wa ní ò fẹ́, ṣùgbọ́n tí ọ̀rọ̀ dé yìí àti ìgbà Yorùbá Nation, ẹ má gbàgbé o, ẹ dẹ̀ má gbàgbé pé a sì wà nínú ìlú Nàìjíríà. So tó bá ń ṣe ní Nàìjíríà, afẹ́ akọ̀, ó kàn wá, ó kàn wá, ó wà dìbò, ó wà dìbò, ó kàn wá. Ṣó yé yín? Now, àti ìgbà we have just less than kí term President Bola Ahmed Tinubu tó expire, the present one, ó kù bí one year and some few months. Ṣé within that one year and some few months la fẹ́ agitate láti gba Yorùbá Nation? Kì í ṣe pé àní ìgbà, ṣùgbọ́n nǹkan kan lèèyàn ń fi síwájú, èèyàn á dá mi síwájú kó ba lè tẹlẹ̀ tútù. Omi ni Ìgbòho dà síwájú tó ń dúpẹ́ oore tí Tinubu ṣe fún un. Ṣé rí ìgbésẹ̀ yẹn kì í kò ṣẹ̀yìn bàbá Ládọjà bí mi ṣe ń wò. Ṣé mọ̀ pé bàbá Ládọjà bí bàbá ló ṣe jẹ́ sí Ìgbòho, ó dẹ̀ ní wọ́n so many things sí bàbá Ládọjà, ìyẹn Olúbàdàn tuntun tó wà tí Ìgbòho ti ṣe tó náà ṣe fún Ìgbòho in the past. Ọgbọ́n ọ̀dẹ̀ kì í tán láyé ká wa lọ sọ́run. So omi tí Ìgbòho dà síwájú ni pé ó support rally round, bàbá win. Tí bàbá bá win, ṣe pé the last tenure bàbá ló máa bẹ̀rẹ̀ yẹn, the last. Kò sí pé bóyá another term ó ń bọ̀ wá ṣe president, torí kò tiẹ̀ lè ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò lè ṣẹlẹ̀ pé another third term. So the last term yẹn, ṣe pé now a lè béèrè anything. Àwa ti ṣe fún bàbá, a ti ṣe fún Bọ́lá Ahmed Tinubu, a ti support, àti rally round, ó ti win. Òun náà wá fi ẹ̀mí ìmoore yẹn hàn nígbà tá a bá ní bàbá, nígbà ẹ bá parí term yín, tí ẹ bá kúrò ńbẹ̀, Ipò wo ni Yorùbá fẹ́ wà? Meanwhile, òun àti Ìgbòho àti bàbá Akíntóyè, wọn á ti close rank ọ̀pọ̀lọpọ̀ wa, so a lè àti wọlé sí Tinubu lára láti gbé, bàbá, a fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan báyìí fún wa, àwa ti ṣe fún yín, ẹ̀yin náà ṣe báyìí fún wa. Tí ẹ bá fẹ́ ká dẹrú nílẹ̀ Yorùbá, tí ẹ bá fẹ́ ká Fúlàní, because lẹ́yìn tí yín, Fúlàní tàbí Ìgbò ló máa gbàbẹ̀. Wọn ò dẹ̀ lè gbàbẹ̀ tán kán grant wa ní autonomous autonomy autonomy tá a fẹ́ gbà pé a fẹ́ dá dúró. Kò sí kankan ní wọn tó máa grant wa, because wọ́n mọ̀ pé tá a bá ti dá dúró, ọwọ́ bà wọ́n nìyẹn. Ilẹ̀ Yorùbá ní ìjẹ́ wọn wà. Ẹ wo gbogbo Èkó, ẹ wo Ìbàdàn, ẹ lọ wo àwọn Ìgbò bọ́n ṣe gba gbogbo shop tán, gba gbogbo everything. Ní pharmacy, àwọn lè máa bá ń bẹ̀. Ní spare part, àwọn lè máa bá ń bẹ̀. Ní plastic, àwọn lè máa bá ń bẹ̀. Mention it. Náà ẹ wo àwọn Fúlàní ṣe náà ń wọlé tán, kó màálù tán, ń jẹ oko wa bó ṣe wù wọ́n, tán ń pààyàn bó ṣe wù wọ́n. Ẹ rò pé wọ́n wá fi wá sílẹ̀? Àwa ni jẹ́ wọn, àwa ní koríko tí gbogbo wọn ń jẹ. Àwa ọmọ Yorùbá, ilẹ̀ wa ní koríko, ibẹ̀ nílẹ̀ ọlọ́ra. Tó bá dẹ̀ dọ́wọ́ wọn, ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀, kò lè, kò sí bó ṣe máa jáde mọ́. Ìyẹn ló fi dáa pé nísìnyí tá a bá tí bí Ìgbòho ṣe ṣe, èmi support ẹ̀ 100%. Ìgbésẹ̀ tó gbé yẹn, ó mọ ohun tó ń ṣe. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ focus ní time kékeré tó kù yìí, ká focus lórí security ilẹ̀ Yorùbá. Tá a bá secure ilẹ̀ Yorùbá, tí gbogbo ẹ lọ, tí gbogbo ẹ tó dúró mọ́, tá defend ilẹ̀ wa from any intruder, àti pa àti gbégbèsè kan nìyẹn. Tá a bá tí Ìgbòho, tí Tinubu bá wá wọlé, èmi náà like idea yẹn, ṣùgbọ́n gbà tí mo wò ó, mo wò ó sọ́tún, mo wò ó sósì, mo rí pé idea tó ní ọpọlọ ní Ìgbòho gbé yẹn. Ẹ má bu and kẹ́ ẹ rántí pé Ìgbòho ò jókòó níbì kan kó ti sign agreement pé ẹ Yorùbá Nation yìí o, òun ṣe mọ̀ pé ìgbà ibi tí ọ̀rọ̀ Yorùbá Nation ti bẹ̀rẹ̀, bàbá Akíntóyè ló mú idea yẹn. Ìgbòho lọ jà fáwọn ọmọ àwọn ènìyàn wa ní Ìgàngán, kì í pòun gangan ló rù ú lérí, ṣùgbọ́n gbà tí bàbá débẹ̀ tó mú ọ̀rọ̀ idea yẹn wá pé ẹ jẹ́ á kúkú gba àwọn ìlú wa, ká gbà kúrò, ká lè di òmìnira, òun náà wá, òun náà fara mọ́, ó fẹsẹ̀ mọ́, ó fi gbogbo apá mọ́. Mi rò pé yẹn burú, but tá a bá ní break, bẹ́ẹ̀ yẹn lọ sí school gan, bẹ́ẹ̀ yẹn lọ sí school kan tó wà ní school, tó bá dé time kan, wọ́n á ní break. Ó lè jẹ́ one hour break, ó lè jẹ́ 2 hours break. Ká ní break nsìn kí wọ́n parí election, because bá ṣe wá sí, kò sí tẹ́lẹ̀ bá Tinubu sọ tó lè gbọ́. Ó mọ̀ nǹkan tó ń jìyà tó ń jẹ wá gbà. Èmi ò believe pé Tinubu ń sọmọ ọkọ o, ṣùgbọ́n èmi fẹ́ ká fún ní space kó wá jẹ́wọ́ pé ọmọ ọkọ lòun o tàbí òun kì í ṣọmọ ọkọ. Tẹ́ bá rí audio tí mo ṣe ní àná lórí ọ̀rọ̀ yìí, mo sọ ń bẹ̀. So ẹ má blame Ìgbòho, ẹ má anybody má sọ̀rọ̀ sí. Àti pẹ̀lú, ta mélòó nínú wa ló máa go through nǹkan tí Ìgbòho go through yẹn? Wọ́n attack ilé ẹ̀, wọ́n pààyàn méjì síbẹ̀. Dení wọn ò tí release àwọn òkú Àdògán àti Àáfà. In this system tí Ìgbòho fẹ́ gbé wọlé, tó bá ti súnmọ́, á ní agbára, á ní ẹnu láti bèèrè lọ bàbá Tinubu pé, bàbá, ẹ sọ fún àwọn DSS ká gbókùú àwọn aráabí ìwọ fún wa, ká lọ sìnkú wọn. Wẹ́ẹ́ ló báyìí ló máa bọ́ sí. Tá a bá dẹ̀ tí gbẹ́sẹ̀ kó lórí gbogbo account àti business Ìgbòho, ọwọ́ kan ni. Ẹ̀yin ẹ rò pé bọ̀bọ́ yẹn ò lọ́gbọ́n ni? Ó mọ nǹkan tó ń ṣe. Agídí ò ràn kínní yìí, agídí kọ́. Wọ́n ní yàmùyàmù tó bà létí bí sùúrù ni. Tá a bá fi sùúrù ṣe, yàmùyàmù á lọ, tibí á fọ́. Tibí yẹn ni kórópọ̀n ọmọkùnrin tí yàmùyàmù bá balẹ̀ tó fẹ́ pa, tó pa wọ́n méjì bá pa, yàmùyàmù yẹn á fò lọ. Ẹ má jẹ́ ká lose nǹkan tá a fẹ́ gbà. Ẹ má jẹ́ ká fi ìkanra àti wọlù. Àmọ́ ipá tí a ti wà lẹ́nu ìrìn ó tó jọ́ 3 kan. Ìgbòho ń ṣe ọ̀dàlẹ̀. Àwọn tí sọ ọ̀pọ̀lọpọ̀ ní ṣe báwọn sọ tẹ́lẹ̀, wọ́n lọ kó wa fọlọ́ṣèlú ni.
Olóṣèlú Nàìjíríà, kò sí bá a ṣe lè avoid ẹ̀. Gbogbo wa náà là ń ṣòṣèlú ńlé wa, àbí kì í ṣòṣèlú ní ilé? Ilé ni òṣèlú ti bẹ̀rẹ̀. Kó tètè ṣe ní church tá a lọ, kò sóṣèlú bẹ́ẹ̀. Ẹ àdáwó, àṣe oríṣiríṣi nǹkan, àgbọ́rọ̀ sí ṣe bí àwọn tí wa là ń tẹ̀lé. Politics, that is religious politics. Religious ni on that side. Ṣẹ́rí the civilian political politicians or politics àti religion, kò sí yàtọ̀ ńbẹ̀. Ẹ má blame Ìgbòho. Kàkà kó jù bẹ́ẹ̀ ṣe lẹ́kẹ́ máa gbé ṣàdánkátà fún ọ̀gbẹ́ni pé, ah, ọmọ ẹ̀ lóòótọ́, ọgbọ́n wà lórí ẹ̀. Ọgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ní ò ní rò lọ sí tí Ìgbòho rò lọ yẹn. Èmi rò lọ, mo dẹ̀ rí pé ohun tó dáa pátápátá gbáà. Bàbá Akíntóyè gan á kan ṣàdánkátà fún Ìgbòho. Ìgbòho, mo gba tiẹ̀ jàre, mo trust ẹ all along. Mo mọ̀ pé àkàndá ènìyàn ni ẹ́. O lè má lọ sí school, ṣùgbọ́n ọgbọ́n tiẹ̀ ó jẹ́ tó gba PhD mẹ́ta together. Bẹ́ẹ̀ ni mo tún sọ. So by the time tí Tinubu máa fi débẹ̀ ní 2027, after about 6 months, a ti máa rí ìgbésẹ̀, a ti rí pointer ibi tó ń lọ. Ṣé mi pé àwọn ọmọ Yorùbá ti rádìrà nígbà yẹn ti support ẹ̀, ó ti wọlé. Òun náà ò ní wá fi ojú olóore wa, kò ní fi gúngi. Ó mọ ohun tó ń ká wa lára, ó mọ tí bàtà ibi tí bàtà ti ń ta wá. Ìyẹn Tinubu, ó mọ nǹkan tó yẹ kó ṣe nsìn, ó wá lè gbé ìgbésẹ̀ yẹn. Ṣùgbọ́n pé kò sí nǹkan tó máa lose mọ́. He has secured his second term, kò sí third term mọ́. So this second term yẹn, a wá fi ṣiṣẹ́ fáwọn ọmọ Yorùbá, a wá jà rábúrábú pé kílẹ̀ Yorùbá kó dúró, kó lómìnira. Ifá kò tiẹ̀ ní gbé ọ̀rọ̀ kí ẹ ti ń pè é, ọ̀rọ̀ regionalism àbí restructuring, kò ní gbé wá rárá, torí ìgbà yẹn àá wà bold enough. Bàbá Akíntóyè àti Ìgbòho, wọn á wà bó wọn á lè wọlé sí lọ́dọ̀ ẹ̀ ní asọ̀rọ̀ ẹ president ẹ̀wọ̀ ẹ̀yìn la wá rí. Á fara balẹ̀, á fetí balẹ̀, á fi mú balẹ̀, á fi gbogbo ẹ̀ balẹ̀, á gbọ́ wọn. Á dẹ̀ pé àwọn gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá pé, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ bí ṣé mọ̀ pé term tá tí mo ní, this is the last term. Mo dẹ̀ fẹ́ ṣe nǹkan ribiribi fúnlẹ̀ Yorùbá kí n tó lọ, tó yẹ pé forever, ìrandíran ò ní gbàgbé. Mo fẹ́ kẹ́ ẹ support mi, mo fẹ́ kẹ́ ẹ rally round mi. Á dẹ̀ kó àwọn yẹn náà mọ́ra. Ẹ rí i pé everybody bá ṣe wá sí i, àwa fúnra wa lè dá kíní ìjà. À ní gómìnà kankan tó support wa. Bí local government chairman bá tiẹ̀ báwọn bá tiẹ̀ ṣe apá support wa, kí la agbára wo làwọn ọba yẹn ní? Ẹnu wo làwọn local government chairman wọ̀nyẹn ní? Àwọn tó lágbára Nàìjíríà làwọn politicians yẹn for now. And olórí ibẹ̀ sì tó wọ́n ń fi òun náà nàgbànàgbà, ìyẹn ní Tinubu. Ó ní so ẹ jẹ́ ká wò bẹ́ẹ̀ yẹn. Tí ò bá ṣe títí 4 years máa fi tán, tó sì fi wá sínú ìgbèkùn yìí, ó kò òun, ó kò Ọlọ́run. Gẹ́gẹ́ bí Ìgbòho máa ṣe, á ní ẹ̀yin òun nu, Ọlọ́run nu. Bí Ìgbòho ṣe máa ń sọ nìyẹn. Tinubu àwa jẹ́ Tinubu, ó kú Tinubu, ó dẹ̀ kú Ọlọ́run. Ṣùgbọ́n àwa ti mọ̀ pé a ti ṣe nǹkan tó yẹ ká ṣe fún ọmọ wa. Òun ló máa jẹ́wọ́ pé lóòótọ́ ọmọ Yorùbá ògidì lòun. Ọ̀ òun wọn kàn, òun kàn jórúkọ Yorùbá ni, òun kì í ṣe ọmọ Yorùbá, òun tan mọ́ Fúlàní. Tó bá lọ gbé ìjọba fún Fúlàní, ó mọ̀ pé nǹkan tójú wa máa rí kò ẹnu wa ò ní. Ẹ ṣe gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Britain nísìn? Àwọn Islamic fundamentalists, wọ́n ti fẹ́ gba gbogbo ìlú Britain tán. Ní school, ní British school, wọ́n lọ ń force wọn láti learn Quran ní primary school. Ǹjẹ́ máa tó máa ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá capture gbogbo àwọn primary school yẹn tán, wọ́n wá indoctrinate àwọn ọmọ kéékèèké yẹn ká lọ gbógun ti àwọn òbí wọn. Bó ṣe máa pa àwọn òbí. Ohun tó ṣẹlẹ̀ ní Northern Nigeria nìyẹn. Wọ́n kó àwọn youth àtàwọn ọ̀dọ́ wọn àtàwọn ọmọ kéékèèké, wọ́n kó wọn mọ́ra nígbà tí wọ́n ń kọ́ wọn ní Quran. Àwọn bàbá yẹn rò pé wọ́n ṣe nǹkan dáadáa fáwọn ni, àwọn ọba àti àwọn òbí wọn. Ah, yes, wọ́n tèèna ọmọ wọn, wọ́n ṣe. Ibi tá ń gbà wọlé nìyẹn. Ẹ má jẹ́ kó surprise yín pé láìpẹ́ láì jìnnà, tí Britain ò bá kíyèsára, Britain á di Islamic Republic. Bí mo ṣe ń wò tán dákẹ́ minimini. Ṣé ẹ bá ẹ mọ̀ pé látijọ́ tí Wàhálà tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣe é rí i pé British ò lanu kó sọ̀rọ̀, kó condemn anything? Ó dàbí pé àwọn Islamic people yìí ló ti take over government of Britain lábẹ́lẹ̀. Bí mi ṣe rí nìyẹn. Ìyẹn mo kàn sáré yà síbẹ̀ ni. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká rally round Ìgbòho. Ìgbòho is a very, very sensible and very strategic person. Ó mọ ohun tó ń ṣe. Mo gbà fún, mo dẹ̀ support ẹ̀. Báwo lẹ ṣe rí sí? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú Ìgbòho, ẹ má bú mọ́. Ìgbòho has done a lot for Yorùbá land. Kò sí ẹnì kankan ní gbogbo àwọn tó ń pera wọn ní akọni àti aṣáájú ilẹ̀ Yorùbá tó ṣe 1% of what Ìgbòho did. Ẹ má jẹ́ ká fi ojú olóore wa, ẹ má jẹ́ ká fi gúngi. Ẹ jẹ́ á support ẹ̀. Ibẹ̀ ni ọ̀nà àbáyọ ti máa jáde. Ẹ ṣé. Mo rò pé ọ̀rọ̀ mi yìí, ó yẹ kó yé ẹni tó bá ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọjọ́ ayọ̀ wa kò ní jẹ́ ọjọ́ ìbànújẹ́ fún wa. Ọjọ́ ayọ̀ wa kò ní jẹ́ ọjọ́ òṣè àti ìkorò. Èní tí í ṣe ọjọ́ 16 nínú oṣù kejì ọdún 2026 ni mo pé 74 lórí èèpẹ̀. Èní lọ́jọ́ ayọ̀ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá àti aṣẹ̀dá tó jẹ́ kí n sì wà láyé di wákàtí yìí. Ó jọ mí lójú púpọ̀ pé mo wà láyé lénìí. Mi ì tiẹ̀ rò, mi ì lálàá ẹ̀ rárá, torí pé kò tiẹ̀ sí ìdí pàtàkì tó fi yẹ kí n wà láyé di wákàtí yìí pẹ̀lú condition tí mo wà yìí. Àìmọye òjò ló ti rọ̀ tí ilẹ̀ fi mú. Mo dúpẹ́ púpọ̀ wípé Ọlọ́run kà mí kún, ó sì kà mí yẹ. Ní ọdún 7 sẹ́yìn, precisely on March 6, 2019, mo kú. Ìgbà tí màá fi dé hospital, they pronounce me BID, brought in dead. Mi ì tiẹ̀ mọ̀ pé mo lè tún ní àǹfààní láti padà sí orí èèpẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn wákàtí 8 tí mo ti wà lórí stretcher tí wọ́n fẹ́ gbé mi sí inú mọ́ṣúárì tí ò sí ààyè at that time, pé kí àwọn tó òkú tó wà níbẹ̀ kan wá evacuate wọn, kí èmi ráyè gba room and parlour níbẹ̀ àbí yàrá kan tẹ̀ ní lágbára owó mi ká. Bẹ́ẹ̀ ni ìyanu yẹn ṣẹlẹ̀ tí mo padà sáyé miraculously. How it happened, I don't know. Narration tán fún mi nígbà tí mo padà ni mo gbọ́. So 7 years down the line mo ṣì wà láyé. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin ojúlówó àti ògidì ọmọ Yorùbá. Mo dúpẹ́ o, mo dúpẹ́ àdúrà, mo dúpẹ́ àwọn lọ́wọ́ ẹ̀yin kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan nínú yín tẹ̀ ń ṣe, tẹ̀ ń kà, pàápàá jùlọ àwọn èèyàn mi tí mi ò tiẹ̀ mọ̀ rí rárá, àwọn ẹni tí mi ò mọ̀ rí tó ń pé àà, tí wọ́n dẹ̀ ń ṣe, tí wọ́n ń ṣojú àánú wò mí. Mo dúpẹ́ púpọ̀. Ọjọ́ gbogbo yín á dalẹ́ o. Ẹ ní kú lérí rèwerèwe, ẹ ní gbọ́mọ sí. Lágbára Ọlọ́run, gbogbo iṣẹ́ yín, ibi tẹ́ gbogbo yín ti ń ṣiṣẹ́, tẹ́ tí ń mówó náà jáde lẹ́nì kọ̀ọ̀kan. Àwọn èèyàn péréte ní wọn ò ju bí mélòó kan. Ṣùgbọ́n mélòó yẹn náà, mo appreciate ẹ̀ very, very tremendously. Mo dúpẹ́ gan-an ni. Ẹ ní ṣìṣe, ẹ ní kábàámọ̀, ẹ ní rìn jọ ebi ń pọ̀nà. Ẹ ní rìn jọ ebi ń pọ̀nà. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ o. Ẹ ní fọwọ́ yín gbé ọmọ sí. Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́, aya ò ní kú mọ́ yín lọ́wọ́. Ọkọ yín ò ní kú ní òṣojú, ẹ gbó ẹ tọ́. Gbogbo ibi tẹ́ ti ń rí owó, àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́ṣà. Àbùdí ní omi òkun, àbùdí ní omi ọ̀sà. Ẹ ní ká, ọwọ́ yín ò ní kan àpò ìsàlẹ̀ àpò yín ní àṣẹ Elédùmarè. Ẹ jẹ́ kí n sáré gbà wá ní ìyànjú kékeré. Mo pe ọ̀rọ̀ tí mo fẹ́ bá a sọ yìí ní kò ha nídìí bí. Kò ha nídìí bí.
Kí ló fa ọ̀rọ̀ yìí? Mo ka nígbà kan tí mo ka Bíbélì, ọ̀rọ̀ yẹn sọ sí mi lọ́kàn. Kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n wà lójú ogun pẹ̀lú wọ́n kojú àwọn ọmọ Fílístínì. Ọ̀gbẹ́ni kan wà tá ń pè ní Goliath. Fún odidi 40 ọjọ́ ni Goliath fi ń jáde, tó wá ń pe àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ ogun Ísírẹ́lì ní ìpèníjà, tó ń challenge wọn pé ẹni tó bá láyà, tí bàbá ńlá ìyá láyà ẹ bá bí dáadáa nínú yín, àtọba yín tó gùn wá síbẹ̀ yín àtẹ̀yìn, kẹ́nìkan ní kó jáde wá kó wá kò mí lójú. Tó bá bò mí, tó bá borí mi, gbogbo wa á dẹrú yín. But tèmi bá borí ẹ̀, ẹ̀yin á dẹrú wa. Challenge burúkú ni. Because this guy tí.
Message. Doshin one as you mark your birthday today.
Sorry fún message tó wọlé yẹn ló fẹ́ confuse me. Ẹ má bínú, ó yẹ kí n gbé sí do not disturb. Ẹ jẹ́ ká continue. So bí ẹ̀rù wá bà, jìnnìjìnnì wá bà gbogbo wọn jẹ́, major general, field marshal, gbogbo wọn ló wà níbẹ̀. Nígbà tá ń wo ọ̀gbẹ́ni yẹn bó ṣe ká tó, bó ṣe ká tó, bó ṣe kárúfí tó, ta ló fẹ́ lọ kojú ẹ̀? 40 days iṣẹ́ yẹn. Ìgbà tó yá, wọ́n ti, Goliath ó ti pẹ̀gàn orúkọ Ọlọ́run ọmọ ogun Ísírẹ́lì. Ó ti fi ojú ní bàbá bá dìde, ìyẹn Ọlọ́run ló bá gbé, ìyẹn Ọlọ́run ọmọ ogun Ísírẹ́lì, ó bá gbé David. David jẹ́ ìjọmọ kékeré tí ò tí ju bí ọmọ ọdún 12 sí 13 tó ń ṣọ́ àwọn àgùntàn bàbá ẹ̀ nínú igbó lórí pápá. Bó ṣe gbéra nìyẹn. Bó ṣe dé ojú ibi táwọn ọmọ Ísírẹ́lì pàgọ́ sí. Gbogbo wa la mọ ìtàn yẹn. Especially tó bá jẹ́ pé ẹni tó ń ka Bíbélì regularly, tó dẹ̀ mọ̀ nípa Bible. Now, kí ló wá ṣẹlẹ̀? Bí David ṣe yọ sí ojú ogun làwọn ẹ̀gbọ́n ẹ̀ ti rí lọ́ọ̀kan náà, wọ́n bẹ̀rẹ̀ sí tẹ́ńbẹ́lú ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí tẹ ẹnu bọ ẹnu àtẹ́ lù pé kí ló wá ṣe? Ọmọ kékeré wo lórí lójú ogun? Ṣé ọmọdé máa ń wá sí war front ni? Ẹ́ ìwọ yìí mà kọjá ààyè o. O ò ríṣẹ́ ṣe, o wá fi àwọn àgùntàn àti ẹran wọ̀nyẹn sílẹ̀ kí ìkookò pa wọ́n jẹ. Wọ́n ṣáà bu wọ́n blast ẹ̀. Ah, wọ́n wá ní kò wá nídìí bí. Ṣé mo mọ̀ọ́mọ̀ wá ni? Meanwhile, David gangan gangan kò mọ̀ ìdí tó ń fi wá síbẹ̀. Ọ̀rọ̀ yẹn kàn jáde lẹ́nu ẹ̀, kò há nídìí bí. Ibi tó ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ ní Philistine tó tún ti challenge ní David bá dá lóhùn. Gbogbo wa la mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn yẹn. Bó ṣe rẹ́yìn dé Goliath tí ògo padà sọ́dọ̀ Ọlọ́run, táwọn ọmọ Israẹli bẹ̀rẹ̀ sí jubilate. Ṣé ẹ rí ohun gbogbo tó bá ṣẹlẹ̀ sí wa, ó nídìí, a lè má mọ ìdí ẹ̀. David initially kò mọ ìdí tó ń fi wá sójú ogun, kò mọ̀ rárá. Ọlọ́run dẹ̀ sọ pé nǹkan báyìí ló ń lọ ṣe. But ìgbà tó dọ̀hùn ló tó rí ìpèníjà táwọn ọmọ Israẹli ń kojú. 40 days. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti ń la oríṣiríṣi ìpèníjà kọjá. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, this is my 15th year tí mo ti wà nínú òkùnkùn biribiri, òkùnkùn birimbirim. Kò sí ọgbọ́n tá a lè ta, kò sí ọ̀nà tá a ti gbà, kò sí àdúrà, kò sí òògùn, kò sí nǹkan tá a fẹ́ tó yẹ ká ṣe láyé tí mi ti ṣe. Gbà ó máa ń wà very frustrating and depressing kéèyàn wà ní òkùnkùn, kó má lè rìn jáde fúnra rẹ̀ for odidi 15 years, kó má lè kàwé, kó má lè wo TV, kó má lè rí ẹni tó ń bá gbélé, kó má mọ irú oúnjẹ tó ń jẹ. Báṣọ ẹ̀ bá dọ̀tí tí ẹ̀ bọ̀, mi ì ní mọ̀ bóyá mo wọṣọ tó dọ̀tí tàbí mi ì ní mọ̀ bóyá aáyán kú sínú oúnjẹ tí mò ń jẹ ọ̀ṣọ́. Gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ ló ní ìpèníjà kan tàbí èkejì tó ń là kọjá. Ẹ̀yin èèyàn mi, ó nídìí. Tèmi, inú church ni mo wà nígbà tí ojú ìbẹ̀rẹ̀, mo lọ jọ́sìn ni. Mo rántí àbúrò mi kẹta, ó ti ṣaláìsí báyìí. Nínú ọmọ 11 tí ìyá wa bí, èmi làkọ́bí. Àwọn mẹ́jọ ló kú ní wà láyé mi lójú bàbá mi àti ìyá mi, àkú mẹ́ta. Kí ni ìdí táwọn yẹn fi kú ní kọ̀ọ̀kan? Kì í ṣe ẹ̀kan náà wọ́n kú. Mysteriously, inexplicably, wọ́n ń kú, wọ́n ń ṣubú, wọ́n ń lọ. Tó yé yín, àmọ́ nǹkan tó kọ̀ ọ̀sẹ̀. Ṣùgbọ́n ó nídìí, ó nídìí. Ìmíì, àwọn míì tiẹ̀ wà tó jẹ́ pé wọn ò póṣù 3. Àwọn míì wà tí ò pọ́dún 2. Àwọn míì wà tí ò pọ́dún 1. Gbogbo àwọn àbúrò mi tó ti ṣaláìsí, bóyá lárí yìí tó pé tó wọ 50.
Nínú wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, majority of them, mo kò sọ wọn ò níyàwó, wọn ò fọmọ, wọn ò fi ìyàwó sílé sáyé, wọn ò fọmọ sáyé. Ó nídìí. Èmi tí mo tún wá jẹ́ àgbà, tí mo jẹ́ ẹ̀gbọ́n, ṣèbí èmi ló yẹ kí ikú mú lọ. Ó wá ń fò mí dá, ó lọ mú wọn kọ̀ọ̀kan mú kan, àwa kù mẹ́ta. Èmi tí ikú ò mú lọ, wọ́n gba ojúlówó lọ́wọ́ mi. Kí nìdí? Mi ò lè sọ. Mi ò lè sọ pé ìdí pàtó báyìí ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run. Bàbá mi, màmá mi, cancer of the breast ló pa màmá mi. She suffered for almost 2 years nínú pain àti agony. Màmá mi wá dàbí skeleton nígbà tó máa kú. Èmi ò dẹ̀ sí nílé. Ìgbà tí mo máa dé, tí mo bá màmá mi lórí bed, wọ́n ní for 2 weeks or 3 kò jẹun, kò lè sọ̀rọ̀. Nígbà tí màá wọlé tí mo rí ìyá mi, mo bú sẹ́kún ni. Ìyá rere ni ìyá mi, ìyá alálùbáríkà, àti bàbá mi. Parkinson disease ló pa daddy mi. Gbogbo family mi, Christian dẹ̀ ni wá. So ẹ wá béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀? Ẹlòmíì níbi lè sọ pé bóyá ẹ̀ṣẹ̀ ni, bóyá ẹ̀ṣẹ̀ wa ni. Ta ni ò lẹ́ṣẹ̀? Jésù sọ fún àwọn èèyàn ní ẹnikẹ́ni nínú yín tí ò bá tí ì dẹ́ṣẹ̀ rí, kó sọ òkúta lu obìnrin tí wọ́n mú nínú àgbèrè. Bíbélì ní gbogbo wa la ti ṣẹ̀. Gbogbo ènìyàn, gbogbo aráyé ni. So ẹ má point accusing finger sẹ́nì kankan. Ẹ má fojú ẹlẹ́ṣẹ̀ wo anybody. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí anybody wa kò yé ọ̀pọ̀lọpọ̀ wa. Ṣùgbọ́n mo fẹ́ rọ̀ wá ní wákàtí pé kẹ́ ẹ jọ̀ọ́. Mo ti ronú títí títí débi pé mo gbé poison jẹ ní 2019. Mo da sniper mú nígbà tó sú mi, tí mi ò rí èèyàn, mi ì rí èèyàn console mi, mi ì rí èèyàn bá sọ̀rọ̀, mi ì rọ́rẹ̀ẹ́, mi ì rí anybody, mi ì rí family. Èmi nìkan, odidi oṣù 4 mo fi wà ní Ọ̀tà nínú ilé. Kò sí kò sẹ́ni, kò sí obìnrin kankan, kò sọ́kùnrin, kò sí alábàágbé. Ọpẹ́lọpẹ́ àwọn ará àdúgbò ló wá ń bá mi se oúnjẹ, wọ́n máa bá mi lọ sọ́jà, wọ́n bá mi fọṣọ. 4 months. Mo gbàdúrà títí títí, mo wàwẹ̀ títí, mo sunkún sọ́lọ́run lọ́rùn. Kò dáhùn, ṣùgbọ́n ó nídìí. Bóyá later wọ́n á fìdí ẹ̀ hàn mí. Èmi ò mọ̀. Ìwọ náà lè máa la ìṣòro kan kọjá tàbí èkejì. Má bara jẹ́, má gbóògùn jẹ, má para ẹ. Tí ẹ̀mí bá wà, ìrètí á wà, ìrètí ń bẹ. Mo fòye Ọlọ́run bẹ gbogbo wa. Ó lè má tó léni. Kì í pé mi náà, kì í ṣe pé nǹkan ṣe jọ́mjọ́m fún mi. We just scratch, we are just struggling, wobbling and fumbling along the way. Ìgbà tó bá tẹ̀ yá, mo ti gbàdúrà, mo ti bẹ̀bẹ̀ títí fọ́lọ́run kó mú mi kúrò lórí èpẹ̀. Ó tiẹ̀ jẹ́ ń lọ sinmi. Wọ́n ní rárá. Ẹ wò mí lénìí, mo ti pé 74 lénìí. 7 years ago ló yẹ kí n ti kúrò lórí èpẹ̀. Ló yẹ kí wọ́n ti gbàgbé mi. Ṣùgbọ́n look at it today. Ṣé yé yín sí? So mo fẹ́ fi àkókò yìí tí mo ṣe ọjọ́, tí mo mark ọjọ́ ìbí mi. Ẹ join mi kẹ́ bá mi dúpẹ́. Mo dẹ̀ ní ìdìrànlọ́wọ́ yín. Ṣé ẹ mọ̀ mi ì níṣẹ́, mi ì lábọ̀, mi ì ní gratuity, mi ì ní pension. Ẹ̀yin náà ẹ come to my aid. Kò sẹ́ni táwọn olówó bá ń ṣe, tí wọ́n bá ń ṣe birthday àbí tí wọ́n ń ṣe marriage fún ọmọ, wọ́n á mú gift lọ, wọ́n á ṣe oríṣiríṣi. Mi, ẹni tó bá lè fún mi gift, màá gbà joyfully and gladly, màá gbà. Màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí ọjọ́ òní jẹ́ ọjọ́ ayọ̀ fún mi. Mo bẹ̀ yín ní gbogbo ẹ̀yin tí ẹ bá gba audio message mi, ẹ dìde. Ẹni tó bá fẹ́ pè mí pé kí n fi bank detail mi ránṣẹ́, màá sọ phone number mi síbí báyìí. So tí ẹ bá pè, màá wá fún yín ní account mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mi ì ṣakọ, mi ì dẹ̀ fẹ́ gẹ̀. Ẹnìkan ò lè dá ṣe. Gbogbo wa náà la nílò ìrànlọ́wọ́ ara wa, ọmọnìkejì wa. Kẹ́ sì bá mi ju audio sí gbogbo àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín kán gbọ́, kán lè káwọn náà ká lè ran ara wa lọ́wọ́. Ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún, lọ́wọ́ fi mọ́. Mo dúpẹ́ púpọ̀. Á dáa fún yín o. Gbogbo yín, ẹ ṣe oríire o. Pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Yóò dáa fún yín. Professor Banji Akíntóyè, ṣé o. Ìgbòho bàbá, Ìgbòho gidigba, ọmọ rere, ẹni pàtàkì, ọmọ aláyọ̀. Ẹ ṣé o. Mo dúpẹ́ o. Ẹ má gbàgbé o. Ẹ má bara jẹ́.
Bíbára jẹ́ ò ní solve the problem. Ẹ jẹ́ ká wà láyé, nítorí pé láìpẹ́ láì jìnnà ní agbára Ọlọ́run Ọba Olódùmarè, ní wà láyé Tinubu ní second term ẹ̀ ní a máa fún wa ní Yorùbá Nation. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká gbárùkù tì wọ́n. A ní choice o. A lè dìbò fún Peter Obi, kò ní ṣe wá láǹfààní. A lè dìbò fún Àtíkù Abubakar, Àtíkù kò ní ṣe wá láǹfààní. The only option tá a ní àti any other person ní Tinubu. Ó ti débẹ̀ already. Ẹ jẹ́ kó kú ká gbárùkù tí kò parí second term. During the second term yẹn, àráyè present case wa. Táwa náà bá ràn lọ́wọ́ sí, á ràn wá lọ́wọ́. Ṣé yẹn sìn, òun náà tún á wò pé ọmọ Yorùbá mà lòun, òun mọ̀ gbọ́dọ̀ fibẹ̀ sílẹ̀ láì ṣe ní tó yẹ ká ṣe, torí tóun bá fi síbẹ̀ sílẹ̀, ìyà á jẹ wá, ojú wa á rí màbo. So ẹ má bínú, ẹ farabalẹ̀. Ní tí ò tó lè ní, ó ń bọ̀ àṣẹ́kù lọ́la. Ẹ ṣé, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin èèyàn mi, gbogbo ẹgbẹ́ Ìfẹ́lódùn, àpapọ̀ ẹgbẹ́, gbogbo àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ Ìfẹ́lódùn tí mo jẹ́ kan wọn, tí mo jẹ́ kan nínú wọn. Ẹ ṣeun o, yóò dáa fún yín o. Ẹ ṣé o, ẹ ṣé o. A máa retí phone number mi tẹ́ ẹ lè pè mí sí: +234 810 513 2921. Lẹ́ẹ̀kan sí, +234 810 513 2921. Ẹ lè kàn sí mi lórí WhatsApp. Ẹ lè fi voice note or text message ránṣẹ́. Anyone tẹ́ bá ṣe, màá rí. Ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni, mo dúpẹ́ o.